Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every single one of you. Thank you once again, guys. Do not forget, for any of your advert, your support, or your donation, or for any discussion whatsoever, there's a number you want us to iron out. Do not forget, my contact is down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section, in case there's anything I said that I'm wrong, or you want to put me right, or you want to add something to it, contact me. I am what? I am approachable. You don't worry, I don't bite. I'm approachable. Thank you once again, guys. Thank you once again, guys. And on today's before I jump into today's, I want you guys to help me thank Opelo. Ah, Opelo, they sent me gari. Opelo, they sent me gari and the rice flour. If you see their rice flour, Oluwa o. If you make their rice flour, God, hey, very fluffy. Mi ò tí ì jẹ rice flour tó fluffy tó yẹn rí. Very fluffy. Ah, very very nice. Their garri swell up, no be small. Garri Ìjẹ̀bú wọn, ó máa ń wú ni. Tó bá bu ṣíbí kan báyìí, ó máa ń wú ni. No dirt inside. Their rice flour is the bomb. If you are not buying it, you are missing. And the funniest thing is, they are all over. Their distributors are all over the world. You can even share it as a souvenir. Àwọn Yorùbá, you can customize your name. You have any party, you are thinking of what souvenirs, you just want to be different with what souvenirs you want to share to people. Order, call Opelade. They will deliver to you. In fact, they will come and share it for you in your party. You can even customize your name, your event on the label. You just want your souvenirs to be different. Contact Share Rice Flour. Let them package gari, package rice flour for you. Their rice, no gift, no person you will give that gift in your party that will not call you later to thank you for that gift. Honestly, their rice flour is, in fact, ó make sense tí ò ń ṣe kékeré.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated. It is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
So guys, let's quickly get into it. Let's get into it. So, as we sit down our own jejejeje, we all know Genesis Global. We all know Genesis Oladele, ìyẹn Genesis Global.
A pastor, a famous pastor of a Celestial Church of Christ. He came out and made a video. Or it, let me, it's not as if he came out purposely to make the video actually, but during his sermon in his church, he decided to digress and said something, making some allegations and utterances to a famous, yeah, Reverend Master, I mean Reverend Mother Esther Ajayi, ìyẹn Ìyá Aládùúrà worldwide. We all know her as well. Ìyá tó ṣe kíni, olówó tó ń fi owó tó fi ń ṣàánú. He said some things. Let's play it and analyse it accordingly. You know we are kuku here to amebo. We are here to do the amebo and analyse it. Ẹ jẹ́ analyse ẹ o.
Ìjọ tí mo ti wà nújì tí mo ti rẹ́rìn obìnrin kan tó jẹ́ alàgbà obìnrin tó tí a máa respect gan lé ayé tó ti lè yọ fọ́tò mi kúrò ni mo ti mọ̀ pé abiyamọ yàtọ̀ sí ìyá. Ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wò ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni.
Genesis here is trying to say when he had a problem, he went to jail for some crimes, that this woman, here, Reverend Esther Ajayi, was removing his pictures probably from her public page. That is, pictures that they took together or him where he was preaching in our church or something like that, that it was being removed from her pictures on her page. Meanwhile, do not forget that Esther Ajayi, Iyaladura, is not the one managing either Facebook or Instagram or any of the Christ of God, abi what's the name of that church? She's not the one handling those social media. However, I don't think the whoever is handling it for her or for her church would, the instructions might have come from her that ẹ bá mi yọ gbogbo fọ́tò Ọládélé, ẹ bá mi yọ kúrò gbogbo social media wa, because I don't think pé bí ẹni tó manage page yẹn ló máa single-handedly make that decision to do all that. However, that one is still, there's room for speculation on that one. We can neither nail her for that one. We can, I mean, 100%, but I don't think the person handling it will do it behind her.
Kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ nígbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ nínú ìránṣẹ́ Ọlọ́run.
Genesis ń sọ ní ibi báyìí, ẹ má bínú, máa sọ Yorùbá. I'm sorry if you don't speak Yorùbá, I don't know how to do English now. He's trying to let us know that pé ó ní òun lo ẹni tó jẹ́ wípé òun lòun ṣe àdúrà, òun lòun ṣínà fún nígbà tóun wà nínú yàrá kí ó tó di ìránṣẹ́ Ọlọ́run tó ń pera ẹ̀. Ìyẹn ń sọ, ó ń tà láti sọ fún wa wípé òun o, kóun tó kúrò nínú yàrá yẹn, àmọ́ kan tó mean by that, bóyá gbà tí Genesis ṣì ń wà nínú tó ṣì ń lo yàrá kan, bóyá one room or something ló mean by that one. Ó wá náà òun lòun ṣínà fún Esther Ajayi. Now, nínú Esther Ajayi o àti Genesis o, èwo ló jura wọn lọ nínú méjèèjì? Ìyẹn ní age. Tàbá tí wàá get yẹn, á tún wá bẹ̀rẹ̀ wípé nínú àwọn méjèèjì, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú pé àwọn méjèèjì wà nínú business kan náà, ìyẹn evangelism, àbí kí n sọ pé iṣẹ́ ìránṣẹ́ táwọn méjèèjì jọ ń ṣe? Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀nú méjèèjì? Because Genesis ń sọ in a way pé bóyá òun lòun tàmì òróró gan lé Esther Ajayi lórí kó tó di ìránṣẹ́ Olúwa. Ṣé Genesis ló kọ́kọ́ di ìránṣẹ́ Olúwa kí Esther Ajayi ni, àbí Esther Ajayi ìyá aládùúrà ló kọ́kọ́ di ìránṣẹ́ Olúwa before Genesis? Hey, ó gẹ́tà síbí o.
Ọlọ́run ó wà lẹ́nu mi, ó wà lẹ́ gan o. Àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí má dá ẹ lóhùn. Mi ò dẹ̀ ní sọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn pé ṣé fẹ́ gbọ́n mà mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀.
Ojú ó ní o máa sọ, o ò lè sọ lẹ́yìn, but ẹ̀yìn wọn ló ti ń sọ yìí. Genesis, ó yẹ kó o sọ ní ojú wọn ni ọkọ̀ọ̀kan tí ẹ̀ fún wa ní fídíò, even though pé kò kàn wá, o kò wọ́ ló ń pelé, ìwọ ló ń gbẹ́nu wá sílẹ̀ báyìí torí kò kàn wá.
Because ìdí mo sọ bẹ́ẹ̀ ni pé when the going was going good between both of you, ó pè wá sí, ó ṣe kí ni, ó pè wá sí. You could have probably called her or perhaps carry your two leg and go to her church to go and confront her. O lè gbé camera crew ẹ̀ dání kó o confront ẹ̀ lójú rẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn ẹ̀ ló ti ń sọ yìí, torí kò sí níbi tó ti ń sọ yẹn, kò gbọ́, kò ń ṣojú ẹ̀. Ó máa ní lórí social media bí gbogbo wa ṣe ń rè yẹn ni.
Èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Ìbẹ́yìn mọ́mọ́ lọ́sàn, ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báàgì. Mo wá wà ní ìṣòro, ẹ tí ẹ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí, màá tún ṣe lóore.
Genesis, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ yẹn, ó ní wípé o mọyì èèyàn tí wọ́n ti ṣe láàánú. Ìyá Esther Ajayi náà, kó o tó sọ yẹn náà, òun náà ń ṣèyàn láàánú. Lára àánú tóun náà ń ṣèyàn, ó ní wípé wọ́n mú ọmọ ọlọ́sàn, wọn kówó lé lórí. Ṣebí àánú ni obìnrin yẹn ṣe ọmọ ọlọ́sàn yẹn. Ó ní bàbá Sùwé sick, wọ́n ṣe kí ni, wọ́n kówó lé bàbá Sùwé lórí. Àánú náà nìyẹn. Tó bá ń brag pé wọ́n máa ń ṣe àwọn ènìyàn ní àánú, at the same time ìyá Esther Ajayi náà ń ṣèyàn láàánú. Ara àwọn àánú tóun náà ń ṣe ló ti kọ́kọ́ kà á lẹ́yìn náà. So tí kò bá wá, tó bá wá ń sọ wípé ìwọ wá wà ní ìṣòro, bí a kò ṣe wọ láàánú, ah, ẹ Genesis, Esther Ajayi ṣe é láàánú o. Ìgbàgbé lè ti dé o, ká tó rún ẹ létí, jágbọ́ síwájú díẹ̀.
Èèyàn tó ṣẹ̀ mí, màá tún ṣe lóore. Kámọ̀ tó ní kò ṣe nǹkan tẹ́yìn gan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa làá kọ́ bá ọ? Ìdí ọmọ mínísítà èmi, I no dey fear death, I no.
Ó ní wípé mo like ibẹ̀ yẹn, ó ní nǹkan tí ó ṣẹlẹ̀, ó ní Esther Ajayi ti wà wí ẹ nǹkan tó gbé Genesis. Ó ní Esther Ajayi ìyálàdúrà ti wà wí ẹ issue tó gbé òun dé ọgbà ẹ̀wọ̀n, tó gbé òun dẹ́wọ̀n ọdún kan tóun lọ ṣe. Ó ní woman yìí ti mọ̀ nípa ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí òun, ṣèbó ṣẹlẹ̀ sí Esther Ajayi, tó jẹ́ wípé àwọn làwọn bomi pa. That is the fact pé Esther Ajayi yóò ṣẹ̀wọ̀n yẹn, because nǹkan tó gbóhùn lọ sọ́gbà ẹ̀wọ̀n, ó ní the same thing ṣe Esther Ajayi, ṣùgbọ́n òun pẹ̀lú àwọn táwọn bomi pa tí ò fi lọ sí ẹ̀wọ̀n bóun ṣe lọ sí ẹ̀wọ̀n. Now ẹ já padà sẹ́yìn, let's go down memory lane. Kí ni exactly kan tó gbé Genesis lọ sí ọgbà ẹ̀wọ̀n tó ń accuse pé the same thing náà ni? That is to say, ẹ̀yin méjèèjì, ibì kan náà lẹ́jọ́, iṣẹ́ ọwọ́ kan lẹ́yìn méjèèjì jọ ń ṣe. You are into whatever carried you to prison in the first place. Let's go down. What carried Genesis Oladele to prison? Ẹ já lọ sẹ́yìn ká lọ gbọ́ ọ. On November 18, Genesis Oladele, the popular pastor, was sentenced to 1 year imprisonment for converting a woman's property to his own personal use and stealing. The court found Oladipo guilty of stealing and unlawful conversion of property of a London-based architect, ìyẹn Mrs. Oladele Williams Oni. Oladipo, I mean Ogundipe, who was arraigned on seven counts bordering on obtaining by stealing, inducing delivering of false pretense, unlawful conversion of property and forgery, fraudulently collected 14 million naira and £12,000 in various tranches from the complainant, ìyẹn Mrs. Oladele Williams Oni, between August 30th, 2002 and 2005. Ṣé ń gbọ́ o? Justice Akindele Akinlade, who found Ogundipe guilty on two counts, Count of stealing and unlawful conversion of property not delivered, sentenced him to 1 year imprisonment on each count and ordered he should pay the complainant the sum of 11. Justice Akinlade, who found Ogundipe guilty on two counts, count of stealing and unlawful conversion of property not delivered, sentenced him to 1 year imprisonment on each count and ordered he should pay the complainant, ìyẹn Mrs. Oladele Williams Oni, the complainant, the sum of 11 million naira, which he obtained from her illegally. According to the prosecution, Ogundipe committed between August 30th, 2002 to 2005. That is, Genesis said this woman, ìyẹn Esther Ajayi, knows about it láti 2002 tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ títí di 2005 lòun àti woman tó gbowó lọ́wọ́ ẹ̀ yẹn tó jọ wà ní o. Àti gbà yẹn lọ́dẹ̀ tí wọ́n ń ṣe ẹjọ́ yẹn títí di 2020 tí wọ́n fi dá ẹjọ́ fún Genesis. According during that period, he is alleged to have fraudulently collected 14 million naira. 12. Many people do not even know what Genesis did sef. That's why I'm taking my time to explain to you. He is alleged to have fraudulently obtained 14 million naira and £12,000 in various ways from that complainant, ìyẹn Mrs. Oladele Williams Oni. At during that October 30, 2002 and December 2003 at 32 Bello St. Ladipo Estate, Shogunle, Lagos. He allegedly received 2.9 million naira from Williams Oni to purchase an uncompleted building for her, but fraudulently converted the money to his own use. The prosecution said that between March and December 2003 at Commit Bureau de Change, Broad Street, Lagos, he stole 12,000 British pounds from the complainant, which was meant for the purchase of four plots of land for building a mosque. He alleged to have stolen 8.5 million naira between October 2002 and March 2003 from Williams Oni for the purchase of landed properties in Lagos. Ẹ máa gbọ́ o. The prosecution also noted that on diverse days between 2002 and 2003, he had received 2.6 million naira from the complainant by falsely representing to her that he is a man of God and that the money is to be used for his own church. Ogundipe also forged a Nigeria international passport which carried his photo in the name of Sanyalolu Babatunde Solomon at the passport office located at Oba Akinjobi Street, Ikeja, Lagos. Now, those are the things that Genesis did. Do not forget, Esther Ajayi is not the one that Genesis collect money from. Oh. Esther Ajayi is not the one that told Genesis to go and be fraudulently be converting somebody money to his own money. Oh. Even though Genesis argued, his lawyer argued in court that there was a relationship between himself and that woman. And so everything that he collected that happened between both of them was what was consented by the woman because they were doing tusi tusi together. He even argued then that this woman last child is, they should go and do the DNA, that that child is his. Ó ń try láti sọ wípé òyìnbó yìí pọ̀, mi ò lè lọ sùkúlù ìgbé, mi ò lọ kúlù. Ẹ jẹ́ á sọ Yorùbá kó bàdí yé wa dáadáa torí òyìnbó yìí lágbára, mo dẹ̀ máa lè máa tàbọn. Mi ò kúkú sọ pé mo perfect. Ìyẹn túmọ̀ sí wípé Genesis ń sọ ní sọ wípé ọ̀gbẹ́ni obìnrin yìí o, àjọ ń fẹ́ra wa ni, girlfriend mi ni, kódà ó fẹ́ marry mi, ó gbalé. So woman yẹn dẹ̀kẹ̀rẹ̀ lóòótọ́, wọ́n ní woman yẹn Gbogbo ìgbà yìí, Genesis ò tí ì di pastor o. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá, ẹ̀yin newbies tẹ́ ẹ̀ bá wọn bó ṣe ń lọ, jẹ́ ń já yín sí dáadáa. Gbogbo ìgbà yẹn, Genesis ò tí ì di pastor. Ó ń lùlù ní chọ́ọ̀chì kan ni. Ó possible kí Ọlọ́run máa lò, kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Èmi gan fúnra mi wò lè ràn mí tí ń jíṣẹ́ dáadáa, confam ni. Ju gbogbo ẹ̀ lọ, ṣé ẹ wá rí lady yẹn? Ó dàbí pé yẹn tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ wá ṣọ́ọ̀ṣì, ó ṣáà meet Genesis. Bó ṣe pàdé ẹ̀kọ́ ló mean nǹkan ni ó ní meaning. Genesis òun àti woman yẹn, before you know it, ó bẹ̀rẹ̀ sí ní máa gbé nǹkan sínú nǹkan. Ọmọ yẹn, obìnrin yẹn ni ó ṣe nǹkan kan sóhun ni, torí wípé obìnrin yẹn, she is a married woman tó ti bí ọmọ mẹ́rin as at then. Ó kọ, ó fi ọkọ àti àwọn ọmọ ẹ̀ lẹ̀ ní abroad, ó wá sí Naija. Ọkọ woman yẹn ní pé òun, àwọn àtàwọn ìyàwó làwọn jọ ń ṣiṣẹ́ ní ọ̀hún. Òun wá ní kí woman yẹn máa wálé, káwọn wá ṣe àwọn properties, káwọn ṣe àwọn nǹkan kan sí ilé. So the woman opting, between couples, okay, ó yá, ìwọ máa lọ Nàìjà kó lọ máa ralẹ̀, ká máa kọ́lé àbí kankan. Okay, èmi á ló máa ṣe yẹn, ìwọ wà ń bí. Bóyá àwọn spouses méjì àwọn ló mọ why tó ṣe jẹ́ pé obìnrin ló ń bọ̀ Nàìjà lọ́tọ̀ wọ́n máa ṣe properties fún family wọn. Wàhálà àti ọkọ àti ìyàwó yẹn nìyẹn, báwọn ṣe fẹ́ ṣe tiwọn nìyẹn, tí ó dẹ̀ sí big deal tó wà ní inú ibẹ̀. Bá a ṣe ń ṣe ń lé wa ìwọ ọbẹ̀ míì. So ó pàdé Genesis lóòótọ́. Bóyá Genesis ṣe nǹkan sí ni o, bóyá kò ṣe nǹkan sí ni o, wọ́n ṣàbẹ̀rẹ̀ sínú gbé nǹkan sínú nǹkan. Ṣóyè yín? Wọ́n máa kí nǹkan mọ̀ ìmọ̀ sínú nǹkan ràn ìràn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn. Before you know it, ó ní woman ìgbàlẹ̀ pé òun fẹ́ fẹ́ Genesis ni ọkọ òun tó wà l'abroad, àwọn ti fi ra àwọn sílẹ̀. Ó bá ọmọ ọ̀dọ̀ òun lóyún, àbófọmọ ọ̀dọ̀, ó bá ọkọ òun bọ́mọ ọ̀dọ̀ sùn, àbófọmọ ọ̀dọ̀ lóyún. Ó ṣàparọ́. Ó sọ fún Genesis pé ó ṣe bóyá ó portray ara ẹ̀ pé òun ò lọ́kọ, meanwhile ó ní ọkọ. Ó parọ́ pé òun àtọkọ àwọn jọ máa fi ra wọn sílẹ̀ torí pé ọkọ òun bá ọmọ ọ̀dọ̀ sùn tàbí ó fọmọ ọ̀dọ̀ lóyún. Ní moment bí I stand to be corrected. Ó ṣàṣe gbogbo yẹn. Bóyá Genesis ló ń parọ́, bóyá woman yẹn ló ń parọ́, kò sẹ́ni tí ó mọ̀, Ọlọ́run nìkan ló mọ àárín yẹn. Gbogbo àwọn owó tí woman yẹn àti ọkọ ẹ̀ tán tí ọkọ ẹ̀ kó fún pé kó wá lọ máa fi ṣe nǹkan sílé, ó ń kó gbogbo ẹ̀ fún Genesis. Afẹ́ ní afẹ́ ralẹ̀, afẹ́ ṣe gbá, afẹ́ ṣàgbọ̀n. Ọmọ ọlọ́mọ, ọmọ ikọ̀ Genesis fúnra rẹ̀, ọmọ ọlọ́mọ ṣe kíni, ó ikọ̀ àwọn owó náà, ó ṣe kíni, ṣóyè yín náà? Ẹ má gbàgbé pé gbogbo time yìí, Genesis is nothing o, kò tí ì di pastor, kò ní kankan já, ó ti yé yín, kò ní nada ní gbogbo ìgbà yẹn. Woman yẹn gan, ó máa wà more educated, more enlightened, because she lives abroad. Ọmọ eléyìí Nàìjíríà ló wà tí ó dẹ̀ Genesis gan nígbà náà gan. Woman yẹn gan, ó máa jó ní ìdòkúdù obìnrin kan lèmi fẹ́ rí sí. Ju gbogbo ẹ̀ lọ, ó gbalé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn. Bí later Genesis ká pé ó ń parọ́ ni, pé ó ní ọkọ, àbí yẹn náà ti gbà àwọn nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó ṣe kí ni, ó yà já, ó dé woman yẹn, ó ṣe kí ni, ó sọ woman yẹn sí oh God. Ṣé mọ̀ pé owó woman yẹn nìkan kọ́ ni gbogbo owó tí Genesis ń gbà lọ́wọ́ ẹ̀ yẹn? Owó ọkọ ẹ̀ ó pẹ̀lú. Kódà ṣe rí case yẹn gan, láti ìgbà tó ti ń fà á títí di 2020 tí wọ́n eventually get sentence yẹn, mo kò kí ń ṣe pé woman yẹn gan ló ń bá Genesis fà á, ọkọ ẹ̀ ló ń bá fà á, torí àwọn owó yẹn tí Genesis gbà yẹn, àbí tí woman yẹn ń kó fún, àbí tó ń ná fún Genesis yẹn, owó ọkọ ẹ̀ ni. Bóyá Genesis wá mọ̀, ó kọ̀ rò pé òun lè lo fast action ni, who knows? Kódà woman yẹn ní oyún. Genesis rò pé bóyá òun lòun bí oyún òun ni or something like that, but wọ́n ṣe DNA fún ọmọ karùn-ún tí woman yẹn bí. Wọ́n turn out pé ọkọ ẹ̀ òun ni ó ní ọmọ yẹn. So ibẹ̀ yẹn, Genesis ò lè argue yẹn mọ́ ní court. Ó ti ṣe kí ni, wọ́n ti fagilé àárín yẹn, because ó fẹ́ sọ tẹ́lẹ̀ pé ọkọ àtìyàwó làwọn, that they are dating, so everything that happened between both of them, everything that she gave him or everything he collected from her is consensual because they are what? They are in a relationship. But that did not work out for him in court because they did the DNA of that child and it happens to be the husband. So ìyẹn wọ́n fagilé yẹn. Now, ju gbogbo ẹ̀ lọ, gbogbo àwọn ọ̀rọ̀ yìí tá à ń sọ yìí, nígbà tí Genesis wá di òjíṣẹ́ Ọlọ́run, ká sọ pé gbogbo ìgbà yìí, gbogbo ìgbà ìmọ̀ ni ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà ní Alákùkọ yẹn, owó woman, ilẹ̀ woman yẹn ni, sweat ọkọ woman yìí ni. But torí pé yẹn jẹ́ ọmọ ikọ̀, Genesis ó lo fast action, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ woman yẹn, ó ṣe kí ni, ó já, ó jápa. Ìyá Genesis mọ woman yìí o. Gbogbo ìgbà tí Genesis àti woman tán jọ ń dóra wọn, tán jọ ń ṣe gbogbo, ìyá Genesis mọ̀ o. Ṣòye yín? Gbogbo time yìí, ju gbogbo ẹ̀ lọ, ó ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ náà. Nígbà tó wá di òjíṣẹ́ Ọlọ́run tán, ìyẹn opinion tèmi lélẹ̀.
Nígbà tó di òjíṣẹ́ Ọlọ́run, ká sọ pé gbogbo ìgbà yẹn ìgbà ìmọ̀ ni, ká gbà bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tán, ó ṣe nǹkan tí woman yẹn tó pàdánù lọ́wọ́ ẹ̀, ó pọ̀. Nǹkan tí ọkọ woman yẹn náà tó pàdánù lọ́wọ́ ẹ̀ náà, ó pọ̀. Nígbà tó wá di òjíṣẹ́ Ọlọ́run tán, tọ́lọ́run tiẹ̀ wá tún wá gbà fún ẹ, tọ́lọ́run gbà fún ẹ, Ọlọ́run ṣọlá fún ẹ náà. Kò sí nǹkan kan because court case yẹn ti wà ní court lọ́jọ́ tó ti pẹ́, lọ́jọ́ tó ti pẹ́ ìdóńtè. Ọkọ woman yẹn ló ń bá Genesis fà á. Nígbà tó wá di òjíṣẹ́ Ọlọ́run tán, tọ́lọ́run tún wá gbà fún ẹ nídìí iṣẹ́, nídìí nǹkan yẹn, you are not supposed to continue, because tá bá ní ká tún gbé ọ̀rọ̀ wọn àti Bukky Jesse pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó jọ gàtẹ́, kò jọ gàsé, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì tiro. Ṣùgbọ́n nígbà tó wá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tán, Genesis, èmi feel wípé bó bá gbogbo owó tán ní kò fún yìí gan, nígbà tó ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tán, owó tó fi ń bribe àbí tó fi ń ṣe ẹjọ́, tó fi ń ṣe gbogbo ẹ̀yẹn, ṣé kò ti ju owó tán ní kò fún lọ ni? Wá ti pè é, wá ti ok, má bínú, mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, mo ṣẹlẹ́dàá ẹ̀, mo ṣèkà, mo ṣe gbá, má bínú, gba 20 million. But he did not, because he felt àṣegbé lòun ṣe. He felt pé Ọlọ́run ò lè mú òun. He felt wípé bóyá Ọlọ́run ò gbọ́ àdúrà àwọn ti bí yẹn. He felt wípé òun ti ṣe, òun ti jẹ́ àjẹmọ́nú òun ni. Kò sí ẹni tí Ọlọ́run ò lè mú. The fact wípé àwọn tó gbé ẹ lọ sílé ẹjọ́, Genesis ní upper hand jù wọ́n lọ, Genesis lẹ́sẹ̀ ńlẹ̀ jù wọ́n lọ, Genesis mọ ènìyàn jù wọ́n lọ. So this is not a case of àwọn yẹn ní wọ́n lówó lọ́wọ́ jùlọ àbí wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ àbí wọ́n jẹ́ èèyàn. No, he has all these qualities more than those people that won him in court, and that case has been in court for years, for years. And I think they changed a lawyer, I mean a judge rather, at that time that did what? That granted that sentence, that sentenced him. They changed during that period, wọ́n change the judge. Bóyá judge tuntun tó ń gbé sí yẹn, ó kọ̀ wò pé case tí ń falẹ̀ tipẹ́tipẹ́ náà, ọkùnrin yóò jẹ̀bi kíní yìí náà. Ah, ló kọ́kọ́ nìyẹn ṣe kíni nìyẹn dájọ́. Ẹ̀sùn méje ni wọ́n kà sí, but ìyẹn rí i pé ó jẹ̀bi méjì, ó dẹ̀ dájọ́. Bóyá ti judge tí bí tí Genesis mọ̀ tó ń ṣe kíni, tó ń dín lẹ́nu gbàtó títí tí ní tuntun tó ṣẹ̀ gbé síbẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, wọ́n ní ẹ̀ náà ti ní encounter pẹ̀lú ẹ̀ ní ọjọ́ tó ti pẹ́, níbi tó ti jìnnà kan tí Genesis kan ò tiẹ̀ rántí mọ́. Bóyá ó ṣe kíni, bóyá ó tún ṣe kíni, ó break heart ìyẹn náà àbí fómìlì kẹ̀kọ́ àbí nǹkan ṣe òkè. Genesis gbogbo gbà tí kò tí ì di èso òjíṣẹ́ Ọlọ́run, bọ̀bọ́ yìí ó bad gan ni o, baddest boy. Oyè yín gbà náà, kò sí ẹni tó àárín yẹn yé. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, ó gbọ́ àdúrà àwọn èèyàn yẹn ní period yẹn, wọ́n dá ẹjọ́ yẹn tí ó ṣe kíni, tí kò ṣe ẹ̀yìn Olúwa tó dá gbogbo wa. Ọlọ́run fẹ́ mọ̀ ọ́n mọ̀, fẹ́ fi bóun ṣe tó fi hàn Genesis lèmi rí sí. Ọlọ́run dẹ̀ fẹ́ perhaps kó ṣe kíni, kó ronú pìwàdà. Ìgbà tọ́lọ́run ti gbà fún ẹ tán, kò yẹ kó continue nínú ìlànà yẹn. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ó tún ní àwọn ẹ̀sùn kankan tó fẹ́ jọ ti woman yìí tí Bukky Jesse àti àwọn ènìyàn kan tí wọ́n kà lé lọ́rùn. So nǹkan tó o ti ṣe rí kó tó jẹ òjíṣẹ́ Ọlọ́run, tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó mìíràn pé o ti ń rìn ní ipasẹ̀ yẹn náà. Bóyá ẹni tó wá ń ṣe àṣegbé yẹn fún Genesis, mi ò mọ bóyá yẹn ló kó sí bàbá lórí tó fi pé òun lè máa ṣe lọ láṣegbé. Ju gbogbo ẹ̀ lọ, wọ́n dá ẹjọ́. Ìyá Esther Ajayi kọ́ ló dá ẹjọ́, òun kọ́ ni jọ́ọ̀jì o. Òun kọ́ ló ní kí Genesis máa gba gbogbo nǹkan yìí lọ́wọ́ ọmọbìnrin yìí o, òun kọ́ o. Ní meanwhile, ọ̀rẹ́ èwo gan ni Genesis àti ìyá Esther Ajayi gan fẹ́ máa ṣe, lẹ́yìn ṣe pé inú sàwáwù kan náà ni wọ́n, lẹ́yìn ṣe pé bóyá age mate ni wọ́n, lẹ́yìn ṣe pé bóyá inú kinní kan gan? Anyway, àti ìdébẹ̀ yẹn, ẹ jẹ́ mo kàn ní kí ká go back, ká lọ wo, ká lọ revisit ìdí gan tí Genesis fẹ́ lọ fún ọgbà ẹ̀wọ̀n, tó fi ń sọ wípé ọmọbìnrin yìí ó abandon òun, tó dẹ̀ tún sọ fún wa wípé woman yìí gan ṣèbí òun náà ní irú case yẹn, òun gan bá ṣẹ̀wọ̀n náà, tí ó bá ń ṣe wípé àwọn táwọn rìn táwọn paná ẹ̀. So is it trying to indirectly tell us that Esther Ajayi sef is fraudulent yo? Bóyá ibi tó kọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ sí, àbí gbogbo fame, àbí gbogbo owó yẹn, òun náà ó já àgbà lọ́wọ́ èèyàn kan ní bóun náà ṣe já àgbà o, kò yé wa o.
Ẹ má gbàgbé pé Genesis ò sọ pé òun ò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n dá ẹjọ́ ẹ̀ fún o. Ẹ já máa gbọ́ lọ o.
Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Mm-mm. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ nìyí náà.
Ní tòótọ́, ká má ṣàbòsí, ìyá Esther Ajayi náà ní issue kan ní UK, ṣùgbọ́n kò ń ṣe issue ọ̀rọ̀ ó jálẹ̀gbà, ó gbalẹ̀ èèyàn fraudulently, ó já àwọn èèyàn kan ní owó, ó lu jìbìtì àwọn nǹkan. Wọ́n rà pé ẹjọ́ tí Esther Ajayi ní London is has to do with money laundry, it has to do with money laundry. Ju gbogbo ẹ̀ lọ, kò ń ṣe ọmọ àwọ̀ dúdú sáwọ̀ dúdú lọ́jọ́ ní case. Ṣùgbọ́n bóyá case yẹn ni Genesis ń kàǹtì, because títí case Genesis ó yàtọ̀ sí nǹkan tó ṣe ìyá Esther Ajayi. Ṣùgbọ́n bóyá ìyá Esther yìí náà wọ́n ní irú case Genesis yìí gan tí gbogbo wa gbọ́, bóyá òun ló ń ṣe kíni, ló ń dọ́gbọ́n hint wa. Ìjà máa gbọ́ lọ o.
Ẹ wá rí mi, mò ń kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n, ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn ní káwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ni ẹ, obìnrin ní, abiyamọ ni ẹ. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà gbà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ pé ó lálàá sí mi, mo wà nù ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nù ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nù ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nù ẹgbẹ́ awo, kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan. Káwá má jọ sọ̀rọ̀ mọ́. Kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé adẹ̀ yìí bírí báyìí.
Nígbà tó o mọ̀ wípé ṣorí gbogbo ẹ̀sùn tí lójú tèmi o, fine, the not asking, although we've not had the part of Iya Esther Ajayi, we do not know whether she didn't check up on Genesis family, being close to the family or being a friend of the family or not. Àti gbọ́ side ẹ̀, but judging by nǹkan tí Genesis sọ yìí, ó ń sọ nítara bẹ́ẹ̀ ni wípé bóyá ìyá Esther Ajayi gan ló rán ní ẹ̀wọ̀n tó lọ. Kò acknowledge àwọn ìgbésẹ̀ tóun ń gbé tó sọ òun náà di èrò ilé ẹ̀ prison tó lọ. Ṣùgbọ́n ó ń gé yẹn kúrò ní ọ̀rọ̀, ó ń sọ ní ìsọ bẹ́ẹ̀ mi ṣe ń rí nìyẹn o. Ó ń sọ ní ìsọ wípé maybe this woman had something to do with what happened to him or with what befall him. Bẹ́ẹ̀ mi ṣe ń rí yẹn o. And bẹ́ẹ̀ mi ṣe tún wá wò ó, it could be possible that this woman might have given Genesis money to settle those cases. Being the fact that this woman, yeah, based in the UK before she came to Nigeria. And this Oladele Williams Oni that Genesis had issue with, had encountered with, also resides in the UK. Perhaps, bóyá woman gan ti bá a dá sí, ó ti bẹ Williams Oni yẹn, ìyẹn ò gbọ́, bóyá ó ti fún Genesis ló pé gbà kò settle àwọn people yìí. Bóyá Genesis gbowó kò settle wọn, or kò gbọ́ràn sí ìyá gan lẹ́nu pé ṣebí mo ti gbà ẹ́ nígbọ̀ràn pé settle àwọn people yìí, fún wọn níye báyìí, ká jọ sọ ká sọ bọ̀. Bóyá Genesis ń ṣorí kunkun, kò gbọ́ advice woman yìí. Ìyẹn náà lè pẹ̀lú nǹkan tó jẹ́ kí woman yìí pé, ah, ìgbà tó ti lọ sẹ́wọ̀n yẹn o, mo lè ti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ, ò gbọ́ o. Ah, okay, then hands off. Nobody knows. I'm just thinking in different direction. I'm not specifying anything.
Ayé adẹ̀ yìí bírí láàrin 2 minutes.
Bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní ṣọ́ọ̀ṣì wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn. Ah, kọ́ má lọ dá mi lóhùn, tó bá dá mi lóhùn, ó máa burú ju tọba Solomon lọ o.
Ìyá Esther Ajayi, mi ò fi pé ìyá Esther Ajayi máa dáhùn. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé o, she is not really a scandalous person. I don't think she has any drama since she has been in the spotlight.
Má yìn mí torí wọn kò ń ṣe èèyàn dáadáa. Ó ń pariwo ee, mi ò yọ sọ, ó ń pariwo ee, ìyẹn ò sọ pé mo trust ẹ, ó sì ń dùn mí ni.
Má dẹ̀ advice mi pé dáàdi, ó yẹ kẹ́ ti mẹ́nu kúrò ń bẹ̀. Tó bá ti sọ bẹ́ẹ̀, máa ń lágbára Ọlọ́run tó mọwọ́ mẹsẹ̀ wàá fi ṣẹ̀ wọ̀n. Ìyàwó àkọ́kọ́ kú sẹ́gbẹ̀ẹ́ àwọn family ìyàwó àwa sọ pé wọ́n ló pa wàá wá dọ̀hùn, wọ́n wá fún ẹ ní 7 months. Ó dájú lọ lo one month kó dé. Kí là ń preach? Ẹni mọ̀ ìyá mi ò tiẹ̀ lè sọ pé mummy délé, ẹ má worry. Ọlọ́run á rọ̀ yín lọ́kàn, á là kíni kọjá. Ìyàwó mi, ọmọ mi tó máa ń pè yín ní màámi, má bínú, mò ń bọ́, mò ń bínú sọ́kọ ẹ lọ́wọ́ bọ̀. Báwo lẹ ṣe ń jẹun? Báwo lẹ ṣe ń live? Báwo la yí? Báwo ni everything? Kó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà fake lẹ́rán wa, kó tiẹ̀ má jẹ́ lọ́ọ̀yà, kó wa kó kàn wọ kóòtù black, ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn, ayé kálá o. Ọmọ jẹ́ kan yíyọ kan rógò ojú mi, ẹ̀dẹ̀ lejú pa bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ nígbà tí ẹ̀ mọ́ra rí àǹtí mi.
But Iya Esther Ajayi, it is very, very bad of you. If truly you abandoned this guy when he had issue, that you could not, being close with the family, you could not even greet the wife or his mother that you know. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ obìnrin, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ abiyamọ, ká tiẹ̀ wá ní wípé ẹ fẹ́ bá Genesis ṣe mọ́, ká tiẹ̀ wá ní wípé bóyá nǹkan tí Genesis tó ṣẹlẹ̀ sí ó dùn yín, ọ̀ ẹ fẹ́ yàgò nínú ọ̀rẹ́ ẹ̀yin àti Genesis, kẹ má wá lè wá pe ìyá tó bí pé, "Ah, mummy, báyìí báyìí báyìí," kẹ má lè pe ìyàwó ẹ̀, kẹ má lè pe ìyá ẹ̀ tó jẹ́ wípé you are close to the family. Ìyẹn bad on the side of ìyá Esther Ajayi, if truly she didn't. It does not even speak well as a woman of God that she acclaimed for herself. It does not speak well. Either Genesis being guilty or not guilty of whatever happened to him, but you not even reaching out to his families that you know is wrong.
Ṣé tí wàá rí mi ni wàá mọ̀ jẹ́ mi Lady Simple nìyẹn.
Ìgbà ìṣòro ni ènìyàn mọ ọ̀rẹ́. Ìgbà tó bá wà nínú ìṣòro ló máa mú àwọn ènìyàn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tàbí tó o lè fọkàn tán, tó o lè fẹ̀yìntì, bó jẹ́ wípé bó tiẹ̀ jẹ́ wípé Olúwa ọba nìkan ni kéèyàn fẹ̀yìntì, ni kéèyàn fi ọkàn tán. Ṣùgbọ́n tó o bá wà nínú ìṣòro ló máa mọ àwọn èèyàn tó máa pè ní ọ̀rẹ́, ló máa mọ àwọn ènìyàn tó yẹ kó wà ní sákù ẹ.
London ẹjọ́ tó wá wú mi níwájú okòrè mi ọ̀n sunkún ẹrú ẹkún yẹn rí láyé wọn, torí ọwọ́ wọn mo dàgbà sí. Tó bá mọ Lady Simple tó ń wó mi láti London, wọn níṣòro rí o, mi ìgbọ́sẹ̀ fún wọn rí o, àṣìṣe rà padà fún wọn rí o, bọ́n wọ́n mọ̀ mí láti kékeré pé Olúwa fún mi lẹ́bùn ríran, mi ò dẹ̀ ń ṣáàjì èèyàn. Ẹ̀yin tí mo fẹ́ ṣe program ní Kẹjà, ẹni kí n bá yín sáré lọ sí London sínsìn, mo pa program yẹn tì, mo dẹ̀ lọ, mo bọ̀. Clement dìde sẹ́, wọ́n ló máa ṣe sọjí lẹ́nìí. Ebi ò lè kó Nàìjíríà yìí bọ̀. Tó bá fẹ́ para ẹ̀, máa advice mi pé ẹ ọ̀rọ̀ yẹn ò bá má sọ mọ́, torí ó máa ń dùn sọ fún ẹni tó fẹ́ advice bọ̀jẹ́ kan rape mummy ẹ lójú ẹ̀. Mo ti fi gbogbo ẹlẹ́fọ́ lọ́wọ́ o, mọ́ tó dùn mí jù kò ń ṣe ni. Àṣekórè ẹ tiẹ̀ lè rán yàn lọ pé ẹ lọ represent, ká tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ gbé call ìyàwó, ẹ fẹ́ gbé call ìyá, tí ẹ bá máa kú kúkú, tí ìyàwó bá máa kú kúkú, bóyá ó tiẹ̀ fowó lẹ̀ lórí ìrìn àjò tó lọ, bóyá ọmọ ẹ̀ ń jẹun àbí kò jẹun, ọmọ kéékèèké tó bá máa kú kọ́ kú. Kátẹ̀ ní ẹ̀túnṣe yẹn, àwa ṣèkórè, ẹ̀ tiẹ̀ lè ràn bó tiẹ̀ jẹ́ ẹnìkan kẹtì rent ẹ títì kó wọṣọ kérúbù. Ṣẹ́gun wá ń sọ fún mi pé wọ́n pè wọ́n pé kọ́ wá join àwọn, kẹ́ wá lọ join choir tiwọn. Ṣé kẹ́ ẹ lọ join choir kérúbù, ẹ wá wọṣọ kérúbù?
Àwọn àtòyìnmọ́ wọn láìsí. Ṣé ẹ̀ kì í rorí ni? Ṣé ẹ̀ ń sọmọ Yorùbá mọ́ ni? Ó yẹ kó ṣe lọ o, kọ́ máa yìnbọn pa àwọn tó bá jẹ́ traitor. Kánà ọmọ yẹn ò ń ṣọmọ dáadáa ní Ṣẹ́gun, ìbá ti lọ, á dẹ̀ ti dìjà. Ọ̀gbẹ́ni ò lè wọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn náà lọ rán fìlà ńlá àti mátàbà tó di bíṣọ̀bù sórí bí ò lè wọ bímọ.
Ìyẹn tún wrong on the part of ìyá Esther Ajayi tó bá jẹ́ tòótọ́. The fact pé Genesis ò sí nílé, ṣé ẹ wá fẹ́ fi try, ẹ fẹ́ fi convince àwọn ọmọ ìjọ, ẹ fẹ́ kó lọ sí ìjọ tìyẹn ni? He is trying to let us know that when he was in prison, we all know Esther Ajayi had her church in the UK, but because she had a problem in the UK for a while, she did what? She built another church in Nigeria. Now, he's trying to let us know that this woman was talking to one of his members that he should come or they should come and become one of our choir in our own new just opened church. Is that because their own, I don't want to say oga, like I want to say because their own prophet is not around? You want to use title convert his own people to your own new church. Who does that? Ẹ bẹ̀rù Ọlọ́run.
Gbogbo yín ẹ̀kọ́ ráwọn bàbá Adébóyè, bàbá Oyèdépò, wọ́n ti wà ní iṣẹ́ Olúwa 40 years, 50 years. Ohun tó ṣẹlẹ̀ sí wọn 20 years ẹ̀ mọ́ sísìn tèmi mò ń là kọjá yìí. Ṣé o fẹ́ gbọ́? Kí n náìsì jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní bá mi di 5 years ní ṣọ́ọ̀ṣì yóò ní dúró. So jẹ́ ń sọ tinú mi, má jẹ́ ń kú. Tí n bá ṣẹ̀ pé mi mo ṣẹ̀, ẹ má bínú mà, èmi máa jí 10 million. Ilẹ̀ tán ní mi bá ń ra ń bẹ̀ yẹn. Wọlé ló ṣe èèlò lọ́nà fẹ́ ta lẹ̀ yẹn sìn. Ilẹ̀ tí mo rà ní 500,000 gbà yẹn. Wọ́n ti fẹ́ ta ní 45 million per plot times three. Ṣé yẹn ò dá mi lá? Èmi kọ́ mo ní o, àwọn náà ní nǹkan wọn o. Ohun tó ẹni tó dùn mí jù láyé mi ni dìnáyà ojúkorojú. Ìyá mi dẹ̀ wà lórí ìdọ̀bálẹ̀ àdúrà for 4 months. Ìyá tó bí mi ni ìyá àdúrà tèmi o.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ìyá tó bá dẹ̀jẹ̀ léyàn lórí náà lòun ló yẹ kó jẹ́ ìyá aládùúrà ẹni. Ní tìyẹn kò sí fault lọ́dọ̀ Esther. Ìyá tó bá bí ẹ, o lè expect kí ìyá oníyà kó káràmásìkí ẹ ju ìyá tó bí ẹ lọ́mọ lọ. So you should expect less from people outside that ain't your blood. You should expect less. I think he had much expectations from this woman, probably because of what has been between both of them that he has not even told us about. Ó máa ju báyìí lọ, because mo sure wípé àwọn ènìyàn tí ó abandon Genesis àbí tí wọ́n ń ta sí nígbà tó wà ní ìṣòro, mo sure wípé wọ́n pọ̀, wọ́n yapa. But tí Esther Ajayi tó specifically ká lára wá sọ níta yìí, ó gẹ̀tà sí bí ó deep ju bá a ṣe ń gbọ́ yìí lọ. Ìdí tí mo tútù ronú lọ bẹ̀ ni wípé you cannot blame anybody or you cannot fault anybody for wanting not to be associated with an ex-convict. There are a lot of people that do not want to be associated with illiterate people, with àwọn èèyàn tí wọ́n lọ school. Àwọn ènìyàn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ bá èmi arẹwà yìí ṣe pé torí pé mi ò kàwé, torí mi ò lọ school. So should I be faulting them or should I be saying that what they are doing is wrong? Like, should I hold that against them? Báwọn ṣe mọ tí wọ́n ṣe nìyẹn. So àwọn ènìyàn kan wà tó jẹ́ wípé wọ́n lè má ẹni tó bá ti lọ sẹ́wọ̀n rí yẹn, wọn ò fẹ́ bá ṣe rárá rárá rárá. Wọ́n máa ń fẹ́ yára fún irú ẹ̀ní bẹ́ẹ̀. Ṣé ká hold against wọn ni? Àbà ìyẹn ò ṣe hold against anybody. Tẹ́nítẹ́ní tèkísà nǹkan tá bí àwọn ṣe fẹ́ ṣe tiwọn nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa blame èèyàn pé kí ló dé tó fẹ́ bẹ́yìn tó lọ sẹ́wọ̀n ṣe. Òun ló mọ why tí ò ṣe fẹ́. Ó ní right ẹ̀, fundamental human right ẹ̀ ni.
You choose your company, you choose your organization. You are entitled to your organization that you want to be associated with. Nobody is have any right to hold that against you. That's your fundamental human right. You choose your circle, you choose who you want to roll with. You might not want to roll with an ex-convict. Nobody is going to hold that against you. It's your fundamental human right. That doesn't mean you are a bad person, abi you are more special than that person. It doesn't mean like that. I mean, I'm just saying.
Tó bá fẹ́ fìyàn lẹ̀, má fìjà fìyàn lẹ̀. Ọmọ tó kọ́ ni mí, mi ò dẹ̀ kí n ṣáṣá bọ́ akin ni mí. Wọ́n ṣe ń pè mí ní ìgbórí àṣà ọmọ aṣáájú kó ṣojú.
Ṣùgbọ́n Genesis, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde, kò síbi kankan tó ti ní pé wà á ti Esther Ajayi jàǹdà tó wá sọ pé kẹ má fi ìjà fífèèyàn sílẹ̀. Ẹ jàǹdà, ó lọ sẹ́wọ̀n, nǹkan gbé ẹ lọ sí ọgbà ẹ̀wọ̀n lórí iṣẹ́ ọwọ́ ẹ. Ó lọ sí ọgbà ẹ̀wọ̀n, bóyá òun kò fẹ́ bẹ́ni tí ò bá, bóyá it's not, I'm like, her association with an ex-convict at that period of time might not be good looking good on her own resume. I mean, nobody knows what is going on with her. She will have her own battle that she's fighting silently as well. And that if she carry your own with that battle that she's fighting, it's gonna hinder some things for her as well. Nobody knows. Gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ wípé òun náà ní àwọn nǹkan kan tó jẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn kó ṣẹlẹ̀ sóhun náà. So ó lè dé pé bóyá kó bá associate pẹ̀lú any period of time tó lọ sọ́gbà ẹ̀wọ̀n yẹn, bóyá ó máa ba àwọn nǹkan tóun náà ń ṣe jẹ́, bẹ́ẹ̀ kò ní look good ní lórí CV tiẹ̀ náà. Òun ló ṣe kí ni ló ṣe yẹra sí ẹ. So ìwọ gan ò mọ nǹkan tó ń go on pẹ̀lú ẹ̀. Gẹ́gẹ́ bó o dẹ̀ ṣe sọ, ẹ níjà tí tẹ́lẹ̀ náà, kò ṣe pé bóyá ẹ ti jà kó o tó lọ síbi tó o lọ. Ẹ ní gẹ́gẹ́ bó o ṣe sọ, kò ṣe pé ẹ níjà tí tẹ́lẹ̀. Ìgbà kété kó o lọ síbi tó o lọ ni òun ló cut gbogbo ties with you.
Mi ṣe birthday, mi ò rántí lọ birthday wọn. Ó fẹ́ kéku bó ṣe lówó tó pé kó tiẹ̀ rábúrò mi, mo ṣàfẹ́ rí i pé ó wà happy. Àti láti ẹ mo ti ń calculate birthday ọdún yìí. Àárọ̀ kan láti lọ ṣọ́lẹ̀ èdè òní dì mí. Kò sówó tán fún mi lọ́nà máa fi tọrẹ ni. Lẹ́dí simple nìyẹn, bí òpá wa ràn wá, àwa náà léèyàn bọ̀n tó gbé fún mi, má parọ́ mọ́ mi, kò gbé fún mi, máa pariwo síta. Ìgbà tí ọmọ yẹn wá sọ pé wọ́n ní káwọn wá jọyìn àwọn kan, wọ́n á pe choir master wọn pé, "Ah, ṣé Yorùbá kọ́lẹ̀ yìí ni? Nígbà tí mo wà ní ìṣòro, àrímọ́mi yìí ni àràrà chọ́ọ̀chì yín kankan, àrí representative. Nígbà tí gbogbo ẹ̀ ń dùn, a máa ń rí representative, a máa tún ṣe special share. Ìgbà tí wọ́n á ní special problem, ẹ wá di special enemy. Ó dàbí kó máa di special enemy pẹ̀lú yín ni o. Ìgbórè lèmi, Abẹ́òkúta lèmi, mi ìmọ̀lú ti yín." Wọ́n á ti sọ fún ẹ̀sìn pé, "Ah, daddy kò láìkẹ́ tó bá ń bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó bá ń parọ́ fún un tó máa sọ pé ohun tó ṣe yẹn ló dáa. Ọ̀gbẹ́ni, ó jẹ́ má parẹ́ kó tó tó time. Àǹtí, má bàa yí ara ẹ̀ jẹ́, má ríra ẹ̀, má torí ẹ̀ lọ bọ́ọ̀lù ọ̀hún sọ̀rọ̀ wàá ké torí tó ṣe é kọ́ ló ṣe mí. Kò sí tó dùnyàn tó betrayal kí ìyá tó kó wá tẹ̀ jẹ́ pé ìyá tó bí ẹ gangan kó wá deny pé òun kọ́ ló ń bí ẹ kí kó má payá rainbow ká."
Ha, ní nǹkan tí Genesis sọ yìí, ó mú mi rántí nǹkan kan, because Genesis is trying to make it look as if he's a saint. If you are holding up another person's flaws against them to you, what about your own flaws to somebody else? I remembered vividly, ó ní pé kò sí nǹkan tó dùnyàn tó kí ẹni tó bí èèyàn kó deny èèyàn. Genesis, àkọ́bí ẹ, àkọ́ṣẹ́ ẹ, that is àkọ́bí ẹ. Genesis ó deny àkọ́bí ẹ. I remembered some dramas of Genesis on social media. This issue started, I mean, his issue with Bukky Jesse, if you all will remember, started because he denied his child, his first child, to Bukky Jesse or to the general public before, when that one, when, you know, that one, when Genesis had an issue with one of his members of the church, the one that had an issue that she got burnt in his church then, when Maureen Badejo was treating that case. Remember, something has to brought out I mean, the first lady that, you know, that I mean, that had a child for Genesis then To the platform of Maureen Jesse, I mean Maureen Badejo, that the elder sister of that woman called Maureen and told Maureen and stuff like that. Bukky Jesse asked Genesis Ngbo, they say you have a child outside. Kinika Kinika. Genesis said no, he doesn't. He was claiming one boy like that, that is his first child. Meanwhile, he had another child before that, that he literally abandoned that one and his mother. He abandoned that one and his mother. Tí n bá rántí dáadáa pé wọ́n ní pé ọmọ ìyá ìyẹn bóyá ó ní gángangan, Genesis abandon ẹ̀. Nígbà tí yẹn bẹ̀rẹ̀ sí ní ní gángangan, Genesis abandon ẹ̀. Ọmọ tó bí fún, Genesis abandon ọmọ tó bí fún. Ìgbà tí Genesis máa later jẹ́wọ́, mo rántí dáadáa o. Tá a bá sọ pé mò ń parọ́, mo lè take time. Ṣé mo pé mi ò ní I'm double, mo lè take time kí n lọ wá fídíò yẹn jáde, kí n lọ wá especially interview tí Genesis tó ṣe pẹ̀lú Àṣàbí Ṣinkólọmọ. Mo rántí tí Genesis ń sọ fún Ṣinkólọmọ wípé fact, òun ò sọ fún Bukky Jesse ìgbà tó ń béèrè lọ́wọ́ òun pé òun lòún bí ọmọ, òun ò sọ fún nítòótọ́. Well, gbogbo nǹkan òun kọ́ ló máa sọ fún Jesse. Nǹkan tó dùn Jesse, tó bring about ìjà òun àti Jesse nìyẹn. I mean, foundation ìjà òun àti Jesse nìyẹn. Nǹkan tó da gbogbo ẹ̀rú nìyẹn. Dà tí yẹn bínú pé pẹ̀lú gbogbo nǹkan, pẹ̀lú gbogbo ìyà tí mo kọ sí ìwọ ọmọkùnrin àti family ẹ, pẹ̀lú gbogbo owó mi, pẹ̀lú gbogbo, ah, mo náwó, mo nára náà sínú ìjọ ẹ, fún ìwọ, fún gbogbo àwọn ẹbí ẹ, mo náwó, mo nára. Nǹkan tó bẹ̀rẹ̀ foundation ìjà wọn nìyẹn. That aside, I remember Genesis was saying to Shinkolomo then that fact, ọmọ that is first child, àkọlá igi ọṣẹ, àbí kí náà ti àbí àwọn Yorùbá ṣe máa ń sọ. Ó ní nítòótọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò ń ṣe pé ọmọ yẹn ló ṣe Genesis, kò kí ń ṣe wípé bóyá ìyá ọmọ yẹn ló ṣe Genesis, even though he abandoned them. What happened was Genesis was holding the misunderstanding or what the parents of that lady did to him when he got that lady pregnant then. Ó ní wọ́n bóun jà, wọ́n disgrace òun, tí wọ́n gbé òun lọ sí, tí wọ́n kọ́ handcuff tí wọ́n lọ́wọ́, tó ń gbé òun lọ sí cell. Nígbà tí àwọn ìyá yẹn tí wọ́n gbọ́ pé Genesis o tó ń fẹ́ cousin lady yẹn, ó ṣe kí ni, ó fún lady yẹn ní oyún. And we all know that at that year long, African mother, especially Nigerian mother and father, bó o bá gboyún wá lady wé tó ṣe máa ń tèkì ọ̀rọ̀ oyún, ó gẹ́tà sí bí ìgbà yẹn wọ́n fẹ́ lọ bẹ́ ó ṣe mọ̀ wípé nígbà yẹn, ẹ mọ báwọn òbí wa ṣe ń ṣe nígbà yẹn ní ọdún yẹn lọ́hùn. So nítorí nǹkan tí àwọn òbí ọmọ yẹn ṣe, nígbà táwọn òbí ọmọ yẹn gbọ́ pé Genesis òun ló fún ọmọ yẹn ní oyún, tí Genesis dẹ̀ ń date cousin ọmọ yẹn tó máa wálé wọn dandan, tó pé cousin ọmọ yẹn everybody mọ̀ pé òun fẹ́, àfìgbà tí ọmọ lóyún, ta ló fún ẹ lóyún, ló bá di Genesis tó ń fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ló bá di wàhálà. I'm not sure there's any parent that wouldn't get angry at first, at you know first at like at first. Mi ò feel pé ó ní òbí kan tí ò ní bínú nígbà náà. Ó wá ní pé nítorí nǹkan táwọn òbí ọmọ yẹn ṣe fún òun nígbà tí wọ́n gbọ́ pé òun fọmọ wọn lóyún, nǹkan tó dùn òun tóun ṣe kíni, tóun ṣe abandon ọmọ yẹn àti ọmọ yẹn nìyẹn. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? The same Genesis tó ń sọ̀rọ̀ nípa Esther Ajayi pé ó fòun lẹ̀, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Ìwọ ń kọ́, Genesis? You do that to people too now. Kódà you denied your child now. Ó deny ọmọ ẹ̀ now. Ọmọ tó o bí, o deny yẹ o. Tó bá ń ka ọmọ tó o ti bí níjọ ẹ̀, Genesis, tó máa ń bí ẹ, o kì í ka ọmọ yẹn mọ́mọ́, o kì í ka ọmọ yẹn, o kì í ka mọ́mọ́. Tí ó bá ń ṣe wípé àwọn ẹ̀gbọ́n ọmọ yẹn jáde, àní mọ̀ wípé Genesis tẹ̀ kọ́kọ́ bí ọmọ kan tẹ́lẹ̀ rí, because he has never claimed, he has always been disassociating himself with that child. Ó kọ ọmọ yẹn ni. Mo kàn rántí ìyẹn ni, mo kàn fi sọ̀rọ̀ ni o.
Kíkú má pa ya Rainbow, kárùn má ṣe ya Rainbow.
Èèyàn ní ìyá Rainbow, ìyá mi.
Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní ya Rainbow wá, wọn mú wá fún mi, ṣùgbọ́n abiyamọ nìyẹn.
Genesis, má gbàgbé pé ìyá Rainbow tó o dárúkọ yẹn, this same Esther Ajayi, ìyá Rainbow lọ bá a pé òun ò rí fíìmù ṣe mọ́, wọn ò pò òun síṣẹ́ mọ́, kódà òun fẹ́ resign, òun fẹ́ retire.
Ìyá Esther Ajayi ló gbé millions, ọmọ bíi 50 million kan ló ní kó gbé fún ìyá Rainbow. Ìyá Rainbow náà òun fẹ́ kọ́ church, òun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Esther Ajayi ló gbé owó fún ìyá Rainbow tó kọ́ church, tó ṣe gbogbo ẹ̀ fún o. Mo kàn ń sọ ni o.
Àmọ́ nìyẹn. Àwọn pastor Pentecostal ni mo wá bẹ̀rẹ̀ sí ní rí délé. Don't worry, you will come out of this. It's a season. Ẹ wá láti máa sọ pé mo sọ fún náà, mo sọ máa sọ fún un. Màá tíṣẹ́ lórí tó ń pè lọ́ta tipẹ́tipẹ́. Ìwọ ni kó máa gbàdúrà lójoojúmọ́, kó má sùn tìkà.
Ó ní wípé wọ́n wá ń sọ kiri wípé mo sọ fún un. I think he's referring to Esther Ajayi, that when the thing happened, Esther Ajayi was probably telling people that called her that mo sọ fún kò gbọ́ ni. I told him now, I warned him, I told him, I spoke to him, but he did not listen to me.
Kó má jẹun pẹ̀lú ká, má sùn lẹ́gbẹ̀ẹ́ ká, kó díjú kó tó di pé ọmọbìnrin tí gbogbo ohun tó ní láyé ẹ̀ tó bá tiẹ̀ nẹ́ṣẹ̀ tó ti ṣe Ọlọ́run tọ́lọ́run máa dáríjì, kó tó di pé ọmọbìnrin yẹn jáde, ó bẹ̀rẹ̀ sí ní kà pé.
Are you saying that Esther Ajayi, pé ìkà ni Esther Ajayi sí ẹ, Genesis?
Báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe, ìwọ ló gbéṣẹ́ fún mi, ìwọ ló ní kí n ṣe báyìí, ìwọ ló ní kí n mú fọ́tò ní fọ́tò kí n ṣe báyìí, ìwọ ló ní ká parọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tọmọbìnrin yẹn bá ti ṣẹ̀ láyé, Ọlọ́run á dáríjì. Torí mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn, torí mi ṣáà lówó mi mọ́ rí. Ó ní ìwọ ló parọ́ wípé kí n form receipt, ó dẹ̀ ní mi lè form receipt. Inú yín tẹ́ ti lọ, mí náà tẹ́ padà wá, ẹ ṣáà ti dájọ́ tẹ́lẹ̀ pé ẹ jẹ́ àtẹ daddy inú dáadáa o. Ojú bọ́láwọ̀ lọ́mọ ẹ ṣe fún mi ní £2,000, àbí? Mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì, mo sọ, àbí? Tí ò bá ṣe pé media ti pa kámẹ́rà jọ yẹn, àbárí yẹn nu fídíò. Òun ṣiṣẹ́ media bí mo sọ fún ẹ, àṣẹ tí bá pa ni tó bá ti pè ẹ kúrò ń bí o, èmi àti ẹ sórí gbogbo òyìnbó burúkú àti media tó mọ̀ yẹn lọ ló ń bò mí, kò ń ṣe bí lọ ló ń bò mí. Ọba kò ń pé méjì láàfin. Gbogbo tí mo rẹ̀ ń ṣe online, mò ń kọ́ àwọn tó ṣe ń dìde bọ̀ fún ṣe Olúwa ni. Ìlú ti change, ayé ti change.
Ẹ má bínú, Genesis sàn kankan, mo fẹ́ lọ sẹ́yìn.
Mo ṣàdúrà fọmọ yẹn bí sọ. Mo dẹ̀ ní mi lè form receipt torí mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn. Torí mi ṣáà ṣe tọmọbìnrin yẹn bá ti ṣẹ̀ láyé, Ọlọ́run á dáríjì.
Ìyẹn ọmọbìnrin tó ní issue pẹ̀lú.
Mo ibẹ̀ ni mo ṣe mọ̀ pé bàbá mi ò sùn lọ́rùn. Torí mi ṣáà fún lówó mi mọ́ rí. Ó ní ìwọ ló parọ́ wípé kí n form receipt. Mo dẹ̀ ní mi lè form receipt. Inú yín tẹ́ ti lọ, mí náà tẹ́ padà wá, ẹ ṣáà ti dájọ́ tẹ́lẹ̀ pé ẹ
Are you saying pé Esther, pé woman yẹn sọ wípé Esther Ajayi ló ní pé kóun form receipt? Is that what Genesis is saying in that area? Because that statement is not really that clear to me. Are you saying that you are not guilty? Are you saying that the judge that judged it did not judge right or what?
Tẹ daddy inú dáadáa o. Ojú bọ́láwọ̀ lọ́mọ yẹn ṣe fún mi ní £2,000, àbí? Mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì.
Ọmọ wo ṣẹ́ni tó gbé ẹ lọ? Ṣé Williams òní ṣóun ló fún ẹ ní £2,000? Ṣé before kó ọkọ ẹ kí ọ̀dà tó dájọ́ àbí after tó dé látọgbà ẹ̀wọ̀n? Genesis Global, ó sì máa jáde lẹ́ẹ̀kan sí báwa clear yín o. Ìyẹn fún àwa online amẹ̀ ṣe mọ̀ pé jẹ́jẹ́ wa la kú jókòó, ìwọ ló gbẹ́nu wa sínú ọ̀rọ̀ ní ìsìn. Ṣe mọ̀ pé jẹ́jẹ́ wa la jókòó fún ìdá máa sọ pé mind your business, Arẹwà, mind your business. What concerns you? What concerns you? It concerns me. Anything on social media concerns me, because nobody is going to their house to say they should come and put our mouth. So if they are put on social media, that means they want us to shook our mouth, and we will shook our mouth too. Ah, we will shook our mouth too. Oh, please, yo. It's jẹ́jẹ́, we are on jẹ́jẹ́, we are the online amẹ̀bọ àbí SMC fans. Kí n ṣe mo wí ire?
We are jejely sitting on our own. He is the one that pull, that carry it down and give it to us that we should shook our mouth. Àwọn kọ́ la ní kó gbọ́rọ̀ jáde, òun ló gbé jáde. So ó máa jáde láti wá address wa sí nítorí a ní more question. Ó kàn wá.
Pounds. Àbí mo dẹ̀ ní ó ní kí n má sọ fún ṣọ́ọ̀ṣì, mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì, mo sọ. Àbí tí ò bá ń ṣe pé media ti pa kámẹ́rà jọ yẹn, àbárí yẹn nu fídíò. Òun ṣiṣẹ́ media bí mo sọ fún ẹ, àṣẹ tí bá pa ni tó bá ti pè ẹ́ kúrò ń bí o, èmi àti ẹ sórí gbogbo òyìnbó burúkú àti media tó mọ̀ yẹn lọ ló ń bò mí.
Gbàgbé bó ṣe happen, Genesis story.
Lọ ló ń bò mí.
Oh.
Ọba kò ń pé méjì láàfin. Gbogbo tí mo dẹ̀ ń ṣe online, mò ń kọ́ àwọn tó ṣe ń dìde bọ̀ fún ṣe Olúwa ni. Ìlú ti change, ayé ti change.
Orúkọ ti change o.
Wàá sórí mo ṣàdúrà fọmọ yẹn gan. Ìwọ náà wò fi lọ wọ́n níbo lọ wà ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ṣe bẹ wedding fọmọ ẹ, ìjọ wo ni wedding ta wà ẹ?
That is the end of the video that Genesis came out to inform us that we should help and shook our mouth. Òun lẹ ti rí yẹn. Now, what me I want now to say is that on a jokes, on a serious level, do not forget that this same man, I remembered vividly. This man, this Iya Esther Ajayi, when he went to Genesis Church, she shared millions for people. No, this same woman gave many people slot for Jerusalem for that Genesis Church. Oh, more than 20 people go to Jerusalem. More than 20 people. Oh, because òun ló sọ. More than 20 people ní Esther Ajayi fún àwọn Genesis Global tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ sí Jerusalem. Genesis náà tẹ̀lé wa àti woman yẹn. Woman yẹn, òun ló sponsor. Ó tún fún àwọn ènìyàn ní Jerusalem tó ń lọ ṣọ́ọ̀ṣì nípasẹ̀ Genesis, fún ìjọ Genesis. So fún àwa tá a bá máa gbé ẹnu wa sí ni o, ẹ jẹ́ ká máa rò ó lọ, ká tún máa rò ó bọ̀, bóyá ká dẹ̀ listen, ká dúró, ká gbọ́ nǹkan tí ìyá Esther Ajayi tó máa sọ lórí gbéborùn tó wà nílẹ̀ yìí. Ẹ má bínú o, èké làwa ń ṣe ń bí o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +23470635595.
91. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation. This video is long already. I will not be able to answer, and I want to do that. Bá mi, I want to answer Ìyá Elékìtì. Mi ò tí gbàgbé yín, Elékìtì, ẹ má bínú o, mò ń bọ̀ o. And I don't like my show to be way way too long. Probably I will address it tomorrow. And then the issue of bá mi police àti kò yé wa. Bí ọ̀la we will do the amebo tomorrow. Ẹ jẹ́ á gbọ́ ti Genesis. This video is long already and I don't want to join it again because it's way too long and I don't like my show to be way way too long. Nítorí àwọn tó wà Nàìjíríà tó pé data ló máa fi ń gbé amẹ̀bọ, kò ń ṣe àwọn tó wà l'abroad pé wọ́n ní free wifi. Èmi náà dẹ̀kẹ̀rẹ́, data náà ni a máa lò. So àwọn tó wà Nàìjíríà ni mò ń ní mi ò ṣe kí n like show mi kó máa long jù because of people in Nigeria that will use data, not abroad people that have wifi.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí, níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o.
A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.